Ẹ kú dédé ìwòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Today is January 2nd, but yesterday, unfortunately, wọ́n pè mí with two bad news about two people that I knew that passed. Mo kàn jókòó, mo wá rò pé ilé ayé yìí, bí ọ̀rọ̀ àwọn òyìnbó, wọ́n, there's a thin line between life and death. Sometimes a máa ń gbàgbé pé one day àwa náà máa lọ. But tí wọ́n bá ti 50, ó yẹ kí ó máa wá sọ́kàn yàn. Kì í ṣe pé èèyàn wish death on himself or herself, but kò sáyé tó ẹni tó wá sáyé tó ní lọ́jọ́ kan. Ká kàn lọ nígbà tó máa yẹ wá, ká má ráre làdúrà wa, ká má jìyà, ká má ṣẹ̀sín, ká má wà ní dùbúlẹ̀ àìsàn tí àwọn ẹbí wa máa máa gbàdúrà pé ká kú. Upon everything, tá bá rí àwọn èèyàn, yẹ ká treat ara wa bẹ́ẹ̀ pé they are going through something. Aṣọ tá wọ̀ yìí, ó bo àṣírí. A lot of people are going through many things tó yẹ pé wọn ò lè bá ẹ̀dá èèyàn sọ, Ọlọ́run nìkan ló lè bá sọ. Ẹlòmíì pàápàá ń go through something tó yẹ pé kò lè bẹ́bí sọ. Because àyà ẹ̀ máa já pé tó bá gbọ́, báwo ló ṣe máa function. Ọlọ́run máa mú gbogbo wa. Bó yẹ ká ṣe dáadáa síra wa. Díẹ̀ ká má gbàgbé, especially àwa ìyá. Àwa ìyá. Àwọn ọmọ wa, wọ́n ń wò wá. Àwa bàbá, àwọn ọmọ wa ọkùnrin, wọ́n ń wò wá. You can see nowadays, gbogbo ìwà tá máa ń wù, àwọn ọmọ wa náà ti bẹ̀rẹ̀ sí ń wù. Kì í ṣe gbogbo wọn o. Àwọn ọmọ wa míì náà ti wà materialistic. Àwọn ọmọ wa míì wọ́n ti ń ní innuendo síra wọn, wọ́n ti ń bára wọn jà. Ìwà tó bá lọ́wọ́ wa, wọ́n ti ń ṣe. And we continue doing it. Sometimes I wish we can sit, especially mothers tí mo mọ̀, we can sit around a table. Ká kàn jókòó, ká dẹ̀ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ká discuss issues tó ń bí wa nínú síra wa ju pé tá bá ríra la máa sọ pé lágbájá ṣẹ̀ mí, tàmẹ̀dù ṣẹ̀ mí. Or sometimes we sweep everything under the carpet. Tó bá tún wá yá, tó bá tún ṣe nǹkan yẹn sí wa, inú á tún bí wa. Ẹlòmíì á ní ẹ gbàgbé ẹ̀ torí kò ṣẹlẹ̀ sí ẹni. Tó bá ṣẹlẹ̀ sí ẹ, it's easier for you to say kíyàn gbàgbé ẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí o, torí ọ̀la ni. Torí ọjọ́ kan a máa fà àwọn ọmọ wa sílẹ̀ láyé yìí. Ìwà wa pàápàá tí ń fi affect àwọn ọmọ wa míì. Ẹlòmíì ó máa nà ìyàwó ẹ̀ títí, títí, títí ni, ó máa treat ẹ̀, ó máa abuse ẹ̀. Àwọn ọmọ yẹn náà tó bá fẹ́ yàwó, wọ́n á bẹ̀rẹ̀ same thing. Ìyá míì ló máa abuse ọkọ ẹ̀, torí obìnrin náà abuse ọkọ, àwọn ọmọ yẹn náà tó bá marry máa bẹ̀rẹ̀. Some mothers are materialistic, nǹkan tọ́wọ́ wọn ò tó ló máa máa lọ wá. Àwọn ọmọ náà ti ń ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ wa wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Brand names ló máa fẹ́ rà, but wọn ò ní iṣẹ́ láti match ẹ̀. Some are looking for richer husbands, richer wives. Wọ́n ti gbàgbé pé káwọn gbàdúrà k'Ọlọ́run bless àwọn náà. Tẹ́nítẹ́ní. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ lónìí ní January 2nd. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Especially if you are over 50 years old. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ, gbómi lákaná. Ẹ má máa wò pé kí ló fẹ́ sọ. Just do whatever will make you happy, as long as you are not stepping on anybody's toes. But do good.
Gbogbo tá a ṣe ní last year, ó ti bá last year lọ. And some people are leeches. Kọ́ gbà lọ́wọ́ yàn, gbà lọ́wọ́ yàn ni. Wọ́n máa ń wonder pé why táwọn ò fi ní. Báwo lẹ ṣe fẹ́ ní? Wọ́n ní hands of the giver never runs dry. But yàn ní láti give with common sense náà láyé sí nítorí àwọn kan wà tó yẹ pé they will take from you until you are depleted. If tó bá tún jẹ gbèsè láti last year, san gbèsè ní yá yìí, má tún carry it over. Nǹkan tó bá lè afford, stop buying it. Àwádìí agóni a máa ronú. Àfọwọ́fà ló pẹ̀lú a lot of things tó affect life wa. Ìwọ lágbájá lọ ra mọ́tò ńsìn, tí n bá lè afford ẹ̀, nǹkan tí mò ń lò, má máa tọ́jú ẹ̀. Bí o mọ bí tí lágbájá ti ń rówó, ẹlòmíì dẹ̀ ń ṣiṣẹ́ gan. I'm just going to go sideways, backwards, forward ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. It's not particular about any topic. It might be pé ká tọ́jú ara wa health wise. It might be pé ká jáwọ́ nù nǹkan tí kò ní pé wa. It might be pé example wo là ń show fáwọn ọmọ wa, because sometimes kids tend to do what they see, kì í ṣe nǹkan tá a bá sọ fún wọn. Mo wò nísìnyí, àwọn ọmọ wa náà ti ní problem. Gbogbo báwa náà ṣe ń ṣe tá a máa máa ṣàbòsí ara wa, àwọn ọmọ náà ti continue tí wọ́n ti ń ṣàbòsí ara wọn. And sometimes you wonder why people sometimes doesn't like you, because àwọn náà, àwọn èèyàn tẹ̀lé má like ẹ for no reason, but some people, they will not like you to ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ, because you are just somebody tó máa ń fẹnu bà tìyàn jẹ́. You are just somebody tó máa ń wá rúgúdù, kó máa tọ́jà, kó máa cause ìjà láàárín àwọn èèyàn. You are somebody that will take, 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 take. O ò lè fúnyàn ní nǹkan kan. You are somebody tó bá yẹ pé wọ́n máa jókòó sí di ìbàjẹ́, wọ́n ló máa jẹ́ alága ìdúró àti alága àjókòó tó máa jókòó sí díẹ̀. Why? And sometimes you wonder why people doesn't like you. You wonder why you are lonely, because being alone sometimes is good. Age tí a wà yìí, sometimes it's good to be alone, you think, but why are you lonely? Because some people, they don't want to hang with you because you are just an evil person. When people are achieving success, when husbands of your friends, of your family, co-workers, wives of your friends, co-workers, family don't achieve success, you cannot clap for them. Inú màmá bí ẹni pé wọ́n fi ṣẹ́ àbòsí tí pọ̀ jù. Ìwọ ló máa gbọ́ ti yé tó máa sọ fún bí amẹ̀bọ of the town tó gbajúmọ̀ rà rẹ̀. It's like you are oblivion to whatever is going on around you. Ìkánú ẹ ó ti affect, ó ti tún affect àwọn ọmọ olóòmọ ikú, affect àwọn ọmọ èèyàn. Ẹ jẹ́ ká ṣe dáadáa. 2025 yìí, nǹkan tó bá pé wa, ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ̀. Nǹkan tó máa fa wàhálà sí wa ní ọrùn, tó yẹ pé ìgbà míì a máa sọ̀rọ̀ carelessly, tó máa ní ká wá repeat ẹ̀, àní lè repeat ẹ̀, jẹ́ ká jáwọ́ nínú ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ fún ẹnìkan, ká máa believe pé ẹnì kẹta, ẹnì kẹrin, ẹnì karùn-ún ń gbọ́ wa. Bó ti jẹ́ pé àmì méjèèjì la wà ń bẹ̀ náà, ká má gbàgbé pé Ọlọ́run ó ń witness gbogbo nǹkan tá à ń sọ. It's just advice for everybody, including me. Kí wọ́n kọ́ ẹnu ẹ̀ níjàánu. Nǹkan tó bá fẹ́ kọ́ gbọ́, má sọ síta. Dè má purọ́ mọ́yàn. Don't be rude. Má ní nonchalant attitude. Téèyàn bá ṣẹ̀ ẹ́ ọ́, tó bá wúlò fún ẹ, má ta wọ́n nù, because sometimes we don't know what we have until tá a bá pàdánù ẹ̀, or we think we are not going to lose them. Ó lè ṣẹlẹ̀ sọ́kọ á pàdánù ìyàwó, ìyàwó á pàdánù ọkọ, òbí á pàdánù àwọn ọmọ ẹ̀, ọ̀rẹ́ á pàdánù ara wọn, ẹbí á pàdánù ara wọn. Kì í ṣe ti kú, because you don't value what you have sometimes. Ọlọ́run ní mú gbogbo wa. It just come to my mind now pé a ṣì wà ní second. Ẹni méjì lọ ṣe pè mí sí pé ó ti ṣaláìsí. One is an older guy ní Nàìjíríà. Another lady She's in her 50s. Ó ti kú lánàá sí. May their soul rest in perfect peace. Ọlọ́run máa mú gbogbo ẹ jẹ́ ká ṣe dáadáa. Conscience is a soft pillow to sleep on at night. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé tá bá dẹ̀ ní làákàyè ni o, ta ní conscience o, because some people, they are devil incarnate, wọ́n ti sọ soul wọn nù. Ó yẹ kíyàn mọ̀ pé nǹkan tí mò ń ṣe yìí kò dáa. Nǹkan tí mò ń ṣe yìí, tó bá rí mi nídìí ẹ̀, kó lọ́ máa sọ. Nǹkan tí mò ń ṣe yìí, ṣé mo lè jẹ́ kọ́kọ mi rí? Ṣé mo lè jẹ́ káya mi rí? Ṣé mo lè jẹ́ kí àwọn ọmọ mi rí? Ọkọ gbọ́ pé mo ṣe nǹkan báyìí? Ṣé mo lè jẹ́ káwọn ọ̀rẹ́ mi gbọ́, co-workers, ẹbí? Don't be sneaky about doing things. Ṣe nǹkan ní gbagba bó ṣe máa ṣe lójú ayé wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa. It just came to mind. Don't be careless in talking. Take care of your health. Especially take care of your health. There is a lot of tests, blood test, urine test tó yẹ ká máa ṣe, yẹ ká ṣe. Doctor physical, yearly physical, yẹ ká ṣe. Tóbìnrin wà, tọkùnrin wà, tó yẹ ká ṣe wọ́n. Ọlọ́run ní cut life wa short o, láì tó ọjọ́ o. A ní rí ogun àtẹ̀yìnkú mọ́ o. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ẹ jẹ́ ká ṣọ́ra wa náà o. Ọlọ́run ṣọ́ tó ń fi ogun ọ̀gẹ̀dẹ̀ tó fi ń gun ọ̀pẹ ni kó ṣọ́ rẹ̀. Ọlọ́run dẹ̀ ṣọ́ wa. Ọlọ́run dẹ̀ ní mú wa o. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.